Àwọn ìyàtọ̀ tí ó wà láàrin ìwàásù àti ìkọ́ni. Àwọn ìyàtọ̀ tí ó wà láàrin ìwàásù àti ìkọ́ni. Hallelujah. Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run lórúkọ ti Jésù Kristi. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lénìí, ó ní mo pè ní àwọn ìyàtọ̀ tí ó wà láàrin ìwàásù àti ìkọ́ni nínú ìjọ. Àfojúsùn ẹ̀kọ́ wa fún tòní ni láti jẹ́ ká mọ̀ pé àwọn ìyàtọ̀ díẹ̀ díẹ̀ wà láàrin ìwàásù àti ẹ̀kọ́, bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ nínú àwa ìránṣẹ́ Ọlọ́run àti àwa tí a jẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì ni a sábà máa ń gbé méjèèjì síra wọn. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìwàásù, à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Tí a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ni náà, a tún ń sọ̀rọ̀ bákan náà nípa ọ̀rọ̀ Ọlọ́run. So ní ọ̀pọ̀ ìgbà ló dàbí wípé tí a bá wo méjèèjì dáadáa, ó fẹ́ jọra, ṣùgbọ́n tá a bá tún wò dáadáa àti ọ̀nà tí ọ̀kọ̀ọ̀kan wọn ń gbà ṣiṣẹ́, àwọn ìyàtọ̀ díẹ̀ díẹ̀ ó sì wà láàrin wọn. Wọn ò ní gbà wá ní àkókò púpọ̀ nínú ẹ̀kọ́ yìí. Ẹ jẹ́ á tètè lọ nínú rẹ̀ ní kànmọ́nkóbó. Kí ni ìwàásù gan? Kí ni tá à ń pè ní wàásù? Ìwàásù ni ìkéde ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ìpè sí ìdáhùn fún àwọn ènìyàn bíi ìrònúpìwàdà, dídá àwọn èèyàn padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Bákan náà, ìtún ìgbé ayé ènìyàn ṣe. Ní tá à ń pè ní ìwàásù nù. Bí wàásù bá jáde, àwọn iṣẹ́ tí ń ṣe nínú ayé àwọn ènìyàn nù, a máa mú kí wọ́n ronú pìwàdà. Ẹ̀gbọ́n mọ̀ sọ̀rọ̀ nípa ìwàásù inú ìjọ. Ìwàásù òde ìjọ wà, ìwàásù òde ìjọ ó wà, ìwàásù inú ìjọ ó wà. Ẹ rí i pé nínú ilé ìjọsìn wa ní gbogbo ọjọ́ Sunday, àti ìwàásù àti ìkọ́ni méjèèjì ni ó ní àkókò tiẹ̀. Ìsìn tó bá ní ìwàásù ní àkókò ìjọsìn tí ò ní ẹ̀kọ́, ó dàbí ọmọ tá a wẹ̀ tá a wá wọ̀ lásọ. Hallelujah. Tàbí ìsìn tá a kẹ́kọ̀ọ́ tá a wàásù kì í tí ì pè dáadáa, torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ò ní iṣẹ́ wọn gẹ́gẹ́ bí a ṣe gbé kalẹ̀ fún ètò ìsìn ìjọ Kristi. Ìwàásù ní iṣẹ́ tiẹ̀ tí yóò ṣe. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ ìkọ́ni òun náà ní iṣẹ́ tiẹ̀ tí yóò ṣe. Àwọn olùkọ́ni tó kọ́ wa ní àkókò Sunday school, àwọn ti ṣe tiwọn. Ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa ní iṣẹ́ tí yóò ṣe nínú ọkàn wa. Ìwàásù tí olùṣọ́ àgùntàn náà bọ́ sórí pẹpẹ tí wọ́n kọ́ wa gẹ́gẹ́ bí ọmọ ìjọ, òun náà tó ní iṣẹ́ tí ó ṣe nínú wa. Mo wá wí pé ìwàásù ó máa ń mú ìrònú pìwàdà wá. Ìwàásù ó máa ń dá àwọn èèyàn padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ìwàásù ó máa ń fi agbára Ọlọ́run hàn. Ohun tí ó dàbí wípé ìwàásù sábà dúró lé lórí jù ní ká fi Ọlọ́run gẹ́gẹ́ bí alágbára. Hallelujah. Àwọn tí ò nírètí mọ́, ká jẹ́ kí wọ́n mọ̀ wípé ìrètí sì ń bẹ. Àwọn tí ọ̀rọ̀ ayé wọn ti sú, ìwàásù máa ń jáde sí wọn. Nínú ìwàásù yìí, àwọn oníwàásù máa ń lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run láti jámọ̀ wípé ihun tí ń ṣẹlẹ̀ sí wa yìí kì í ṣàwa lẹ́ni àkọ́kọ́, ó ti ṣẹlẹ̀ sí àwọn kan, ṣùgbọ́n tí Jésù gbà wọ́n. Brọ́dà mi, ogun lọ́pọ̀ fún yín tó báyìí, ogun lọ́pọ̀ fún yín tó báyìí nínú ìjọ nìyẹn o. Gbogbo wọn tí o rò pé Ọlọ́run ò lè ṣe mọ́, wọ́n fi dá ọ lójú lónìí pé alágbára ni Ọlọ́run. Nínú ìwé Genesis chapter 5 verse 5 sọ wípé ibẹ̀ ni Ọlọ́run ti ṣàánú Joseph, àwọn ẹgbẹ́ lọ́ta sóko ẹrú. Ìwàásù nù. Ẹ gbọ́ mi o, mo wípé ìwàásù máa ń tún ìgbé ayé èèyàn ṣe, yóò fún wa nírètí ọjọ́ ọ̀la, yóò jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ní agbára láti lè yanjú àwọn ìṣòro wa. Ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 15, Mark 1:14 to 15. Ó ní lẹ́yìn ìgbà tí a fi Jòhánù sínú túbú tán, Jésù lọ sí Gálílì, òun wàásù ìrere ìjọba Ọlọ́run. Ẹ ti rí báyìí, Jésù lọ Gálílì, ìwàásù títa tí ẹnìyẹ, òun wàásù ìjọba Ọlọ́run. Jésù wípé àkókò náà dé, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀, ẹ ronú pìwàdà kí ẹ sì gba ìyìn rere gbọ́. So èyí náà máa ń ṣẹlẹ̀ nínú chọ́ọ̀chì tó jẹ́ wípé àwọn oníwàásù ò tún dúró lórí pẹpẹ, wọ́n tó bẹ̀rẹ̀ sí ní wàásù ronú pìwàdà. Ìdí ni wípé kì í ṣe gbogbo ojú náà ní Júù, kì í ṣe gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn gbàgbọ́ yìí náà ni wọ́n gbàgbọ́. Nígbà tí oníwàásù bá sì ń wàásù bíi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni eléyìí tí a nà ní pọ̀pá, yóò tàbá bí yóò tàbọ̀ yóò tàbọ̀. So àwọn tó bá wá tàbá yìí ló ń kálukú ọmọ gbá ọ̀rọ̀ Ọlọ́run tó jáde, ìwàásù tó jáde, èmi ló bá wí. Iṣẹ́ tí ìwàásù ń ṣe nu. Ìwé Jónà orí 3 ẹsẹ̀ 4 sí 5, Jónà chapter 3 verse 4 and 5, wípé Jónà sì bẹ̀rẹ̀ sí ní wọ inú ìlú náà lọ ní ìrìn ijọ́ kan, ó sì kéde, ó wípé níwọ̀n 40 ọjọ́ sí a ó bẹ̀ Néfè wò. Ẹsẹ̀ 5, àwọn ènìyàn Néfè sì gba Ọlọ́run gbọ́, wọ́n sì kéde àwẹ̀, wọ́n sì wọ aṣọ ọ̀fọ̀ láti àgbà wọn títí dé kékeré wọn. Wọ́n gbọ́ ìwàásù yẹn, wọ́n dẹ̀ yí padà. Bó ṣe ń ṣẹlẹ̀ ní òde ìta tí àmú ìwàásù tó àwọn ẹlẹ́ṣẹ̀ lọ lóde ìta náà ni ìwàásù tó ń wáyé nínú church láti lè dá àwọn tí a pè ní ti Kristi ṣùgbọ́n tí wọ́n ṣe Kristi, láti lè dá wọn padà sí ọ̀dọ̀ Kristi. Praise the Lord. Sẹ́rí inú ìrìn àjò ìgbàgbọ́ yìí, nínú gbogbo àti àjẹ́ ọmọ ìjọ oníkùnlọ́mọ̀ká, oníkálukú lọ́mọ bí ṣe ń rìnrìn àjò ayé rẹ̀, ló fi jẹ́ wípé kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run kan ni yóò sa ìwé ìjọba Ọlọ́run wa. Rárá, olúkúlùkù ló ní àgbélébùú ẹ̀ tí yóò gbé kó tó lè dọ́hùn. Ṣùgbọ́n àti ọ̀rọ̀ Ọlọ́run ń jáde, à ń sí wa lójú tẹ̀mí láti lè jẹ́ ká mọ ipò tí ìgbé ayé wa tó wà. Ẹ jẹ́ wo àwọn àmì tí a fi ń dá ìwàásù mọ̀ ní àkókò ìgbà tí ìwàásù bá ń jáde. One, ìpilẹ̀ṣẹ̀ ìwàásù jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìwàásù máa ń darí, ìwàásù máa ń dá lórí ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run nínú Bíbélì, kì í ṣe èrò ènìyàn lásán. Ẹ̀rí bí wọ́n bá fẹ́ bá wa sọ̀rọ̀ Ọlọ́run kan nísìnyí, wọ́n lè sọ pé ìwàásù wa fún tòní òun náà ni ìfẹ́. Ẹ tún sọ, ìjọ náà sọ pé ìfẹ́. So ọ̀rọ̀ ọ̀fẹ́ tí wọ́n fẹ́ bá wa sọ yìí, wọ́n gbọ́dọ̀ fi ìdí ẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Níbo ni ìfẹ́ wà nínú Bíbélì? Irú àwọn èèyàn wo ló ti lo ìfẹ́? Kí ni tí a ń pè ní ìfẹ́ gan? Kí ni Bíbélì sọ nípa rẹ̀? So ìpìlẹ̀ ìwàásù jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìkejì, tá bá ka ìwé Tímótíù kejì orí 4 ẹsẹ̀ 2, á rí ń bẹ̀ o wípé ìpìlẹ̀ ìwàásù jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bákan náà, ìwàásù máa ń kéde ìròyìn ayọ̀ nípa ìgbàlà, ikú àti àjíǹde Jésù. Ìwàásù nìyẹn. A rí ẹ nínú ìwé Ìṣe àwọn Àpòstélì orí 2 ẹsẹ̀ 38, Acts 2:38. Ìkẹta, ìwàásù máa ń pe ènìyàn sí ìrònúpìwàdà àti àyípadà ìgbésí ayé, Matthew chapter 4 verse 17. Ìkẹrin, agbára ẹ̀mí mímọ́ wà nínú rẹ̀. Agbára ẹ̀mí mímọ́ wà nínú ìwàásù. Ìwàásù kìí ṣe ọgbọ́n ènìyàn nìkan, ẹ̀mí mímọ́ ló ń ṣiṣẹ́ nínú ìwàásù. Ìwé Kọ́ríńtì kìíní orí 2 ẹsẹ̀ 4. Ìwàásù máa ń kọ́, a sì máa tọ́ ni. Ẹ̀gbọ́n, mo sọ fún wa níbẹ̀rẹ̀ kọ́ yìí pé tá a bá wo méjèèjì, ó dàbí ìpọ̀jọra, ṣùgbọ́n tí a bá tó wò dáadáa, a rí wípé àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀ ń bẹ láàrin wọn. Ìkarùn sọ wípé ní ìwàásù máa ń kọ́, ìmọ̀ ń tọ́ ni, ìmọ̀ ń tún ìgbàgbọ́ ènìyàn ṣe. Ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 17. Ìkẹfà, ìwàásù máa ń dojúkọ ọkàn èèyàn. Ìwàásù máa ń dojúkọ ọkàn èèyàn. Wò bóyá láàrin ọ̀sẹ̀ ó ti rìn lọ́nà tí ọ̀dà, ó ti rìn ní wíwọ́, ó ti rìn ní wíwọ́, ó ti rìn lọ́nà ẹ̀ṣẹ̀. Oníwàásù kan gorí pẹpẹ ni bàbá bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ gbọ́ lónìí, sọ́rí, ìwàásù wa tá a gbọ́ lónìí, ó ní mo pè ní àwọn alágàbàgebè Kìrìsìtẹ́nì. Ǹjẹ́ alágàbàgebè ní ọ́ bí? Sọ àmọ́ bó ṣe rìnrìn àjò rẹ ní ọ̀sẹ̀ tó lọ, ọmọ gbogbo tó tọwọ́ bọ̀ lọ́sẹ̀ tó lọ, ìwọ náà sì mọ̀ pé ọtọwọ́ bọ̀ nǹkan yá, àmọ́ ọ̀run àmọ́ nà lẹ́gba, yóò mọ já ọjẹ́, yóò mọ já ọjẹ́. Ìwàásù àmọ́ sani, àmọ́ sani gan débi wípé irúfẹ́ Kìrìsìtẹ́nì bá àmọ́ gbàdúrà pé jẹ́ kí dáàdì ò tètè kú lórí ọ̀rọ̀ yìí, ẹ̀mí mímọ́ àmọ́ sọ fún pé máa tẹnumọ́, máa tẹnumọ́. Hallelujah. So Olúwa fẹ́ kí irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ kó ronú pé wàdà ni o. Aha. So ìkẹfà, ìwàásù máa ń dojú kọ ọkàn ènìyàn. Ìkeje, ìwàásù ó ní pé Ìpè gbangba sí ìpinnu. Ẹ rí i pé tá a bá jáde lọ fún ìyìn rere, tá a wá wàásù gbàlà fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn, a máa ń pe altar call. Pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ gbọ́ yìí, ẹ̀yin mélòó lẹ ṣetán láti fàyè fún Jésù? Àwọn èèyàn ó jáde. A máa ṣẹlẹ̀ náà nu church o. Bóyá a ní àwọn program, àwọn àkànṣe, bóyá a ní àkànṣe ètò ìsìn tí a ti wàásù, tàrí pé ọkàn àwọn èèyàn gbọgbẹ́, a tó máa ń pe altar call. Bóyá o ti wà ní ìjọ ìfọjọ́ pípẹ́, bóyá o ti ń wá fọjọ́ pípẹ́, bóyá o ti gba Jésù fọjọ́ pípẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé Jésù ọ̀dọ́ ọmọ, pẹ̀lú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́ yìí, ìwàásù tó gbọ́ yìí, jáde síta. Hallelujah. So ìwàásù, ó máa ń pe ìpè gbangba, ó ń pe ìpè gbangba sí ìpinnu. Ẹ̀ẹ̀kẹjọ, ó sábà máa ń ṣiṣẹ́ ìyípadà lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn bí Ọlọ́run bá fẹ́, ìyẹn bí Ọlọ́run bá fẹ́. Ní àkókò ìwàásù, a máa ń gbàdúrà tẹ̀lé, Ọlọ́run a sì máa rìn kọjá. Ní àkókò ìgbà tí a kọ́kọ́ bá ti fi Jésù, tá a ti gbé Jésù sókè, Jésù pé ńgbà tí a bá gbé mi sókè, máa fa ọ̀pọ̀lọpọ̀ wá sọ́dọ̀ mi. Nínú ìwàásù wa ti kọ́kọ́ gbé Jésù sókè, àwa gbàdúrà, ìyanu máa ń ṣẹlẹ̀, ìyẹn bí Kristi tó bá fẹ́. Ẹ já wa lọ wo ọ̀dà. Ẹ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò àkókò fún ìwàásù. Àkókò wo gan la máa ń wàásù? One, ní àkókò jáde rere, ìwàásù lè wà. Two, ní ọjọ́ ìsinmi. Three, ní àkókò ìdúpẹ́ tàbí àjọ̀dún inú ìjọ, a máa ń wàásù. Four, ní àkókò ìsìnkú. Bẹ́ẹ̀ ni, àkókò tí ẹnìkan bá kú, àwọn ará ní Olúwa, ìjọ máa ń ṣe ìsìn fún wọn. Ìkarùn-ún, ní àkókò ìgbéyàwó, ìsìn máa ń wà. Bẹ́ẹ̀ ni, ìwàásù máa ń wà. Ní àkókò ìsọmọlórúkọ, ìwàásù máa ń wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀nà tí ìwàásù fi lè wà nù. Sẹ́mi pa ń sọ̀rọ̀ nípa ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn? Ṣé rí, ní àkókò ìsọmọlórúkọ yẹn, àìgbédánilẹ́kọ̀ọ́ kalẹ̀, ìwàásù la máa ń ṣe. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà, àwọn ọmọ fẹ́ wọnú ara wọn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n bá ti jinlẹ̀ dáadáa ni wọ́n mọ̀ pé á ṣèṣe pé daddy ti fẹ́ wọnú ẹ̀kọ́ báyìí. Ní àkókò ìsọmọ lórúkọ, ìwàásù la máa ń ṣe, àìkẹ́kọ̀ọ́, àìkẹ́kọ̀ọ́, torí pé ọmọ ní àkókò sẹ́rí ìwàásù ní táì. Ìwàásù kì í sọ ọlọ́gbọ̀n gandan, ẹ̀kọ́ ní máa ń pẹ́. Ní àkókò ìgbéyàwó, ìwàásù la máa ń ṣe. Ẹ̀kọ́ ó ti máa ń ní kọ́kọ́ tí máa ń ṣáájú. Nígbà tá a bá fẹ́ counsel wọn, á ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ bí wọ́n ó sì gbélé, torí pé lọ́jọ́ ìgbéyàwó, ẹ ní lọ wákàtí 2 o. Ẹgbẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí special seminar bá wà fún ìdánilẹ́kọ̀ọ́, ìgbà míì wákàtí 3 sí 4. Ṣé wàá sọ fún tọkọ-tìyàwó pé ìwàásù tẹ́ gbọ́ rèé láti aago 10 àárọ̀ sí aago 12 lẹ́ fi gbọ́? Ẹ kàn rí pé àwọn èèyàn jáde, wọ́n lọ sí ibi gbọ̀ngàn gbàlejò nù wọn. Ìwàásù ni ọ̀pọ̀ tẹ 30 ìṣẹ́jú ní àkókò gbéyàwó. Hallelujah. Bákan náà, níbi ìsìnkú, èyí sì dánilẹ́kọ̀ọ́, ìwàásù ni. Lórúkọ Jésù, yóò dára fún wa. Kí wá ní ẹ̀kọ́? Kí ni ẹ̀kọ́? Ẹ̀kọ́ ní fífi ọ̀rọ̀ Ọlọ́run tí í ṣe Bíbélì ṣàlàyé yékéyéké fún àwọn ènìyàn inú ìjọ, kíkọ́ ìjọ láti lóye ìtumọ̀ Bíbélì àti bí a ṣe lè fi sí òdiwọ̀n ìgbésí ayé wa, kí ìgbàgbọ́ ọ̀jọ́, ìgbàgbọ́ àwọn tó wà nínú ìjọ kó bá lè dàgbàsókè. Ntẹ́kọ̀ọ́ jẹ́nu. Ìwé Nehemiah orí 8 ẹsẹ̀ 8, ó wípé bẹ́ẹ̀ ni wọ́n kà á nínú òfin Ọlọ́run kétékété, wọ́n túmọ̀ rẹ̀, wọ́n sì mú kí ìwé kíkà náà yé wọn. Wọ́n mú kí ìwé kíkà náà yé wọn. Bí ìránṣẹ́ Ọlọ́run rẹ̀ bá wàásù tó bá yé ọ déédéé ni o. Bí ó bá yé ọkùnrin tó ṣe sí yan ti lọ́nu, torí pé kì í sáàyè béèrè. Mo sì ń bọ̀ mẹ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ìwé sẹ́wọ̀n kò sí lórí 18 ẹsẹ̀ 24 sí ẹsẹ̀ 26, the Book of Acts chapter 18 verse 24 to 26. Ó gbé Júù kan sì wà tí a ń pè ní Àpólò, tí a bí ní Alexandria, ọkùnrin ọlọ́rọ̀ lẹ́nu tí ó pọ̀ ní ìwé mímọ́. Ó wá sí Éfésù. Ẹsẹ̀ 25, ọkùnrin yìí ni a ti kọ́ ní ọ̀nà ti Olúwa, ó sì sí ẹni tí ó gbóná ní ọkàn, ó ń fi àyàn sọ̀rọ̀, ó sì ń kọ́ni ní nǹkan ti Olúwa. Kìkì baptisímù ti Jòhánù lọ́mọ. Ó ń kọ́ni ní ẹ̀kọ́ Olúwa. Ó bẹ̀rẹ̀ sí í fi ìgboyà sọ̀rọ̀ ní sínágọ́gù. Nígbà tí Àkúílà Pìrìsìkílà ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, wọ́n mú sí ọ̀dọ̀, wọ́n sì túbọ̀ sọ ìdí ọ̀nà Ọlọ́run fún un dájú dájú.
Ẹ̀kọ́, ẹ̀kọ́. Àwọn àmì wá la fi ń dá ìkọ́ni mọ̀. Àwọn àmì tí a fi ń dá ìkọ́ni mọ̀. Ìkọ́ni jẹ́ fífi ọ̀rọ̀ Ọlọ́run ṣàlàyé kedere kí ènìyàn lè lóye, kí wọ́n sì lè dàgbà nínú ẹ̀mí, kí ìgbésí ayé wọn sì yí padà ní ìmúlò, kì í ṣe nínú ìmọ̀ nìkan. Sẹ́nígbà tí oníwàásù bá ń wàásù, tí oníwàásù bá ń wàásù, oníwàásù ò ní sọ wípé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tẹ ẹ̀ ìwàásù ọ̀rọ̀ náà tẹ gbọ́ ìsóyè àbí òye yín? Wọ́n èsì bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ nínú wàásù, torí pé oníwàásù ò ní padà sẹ́yìn o, ó ti lákòókò ìkọ́ni. Bí olùkọ́ni bá ti ń kẹ́kọ̀ọ́ lọ, olùkọ́ni tó bá dángájíá yóò máa bèrè báyìí wípé sẹ́ẹ̀jọ ṣé ọ̀rọ̀ Ọlọ́run ìsó ń yé yé? Tí wọ́n bá sọ pé ó ń yé wa, yóò tẹ̀síwájú. Tí wọ́n bá sọ pé kéèyé wa, yóò tó padà sẹ́yìn o, torí wọ́n máa ń ní àtẹnumọ́ kí ohun tí wọ́n ń sọ kó lè bá yé àwọn tó ń gbọ́. Bákan náà, ẹ̀kọ́ máa ń fi ẹ̀sẹ̀ hàn. Bí olùkọ́ni bá ń kọ́ni lọ́wọ́, òye ń tàní yóò jẹ́ ká ní a máa tú ẹ̀ṣẹ̀ sí òwò nínú ayé wa, máa ń jẹ́ ká mọ bí ìgbé ayé wa ṣe rí. Ẹ̀kọ́. Bákan náà, wọ́n máa ń ṣe àtúpalẹ̀ àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀nà tí yóò gbà yé ni yékéyéké. Àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kan wà tẹ́ pé gẹ́gẹ́ bí ọmọ ìjọ àti kàkó yé wa, nígbà tí olùkọ́ni wa bá débẹ̀, òun ọ̀fọ̀ sí wẹ́wẹ́. Ní àkókò wàásù, àwọn lè sáré lọ lórí rẹ̀, wọ́n lè sáré lọ lórí rẹ̀. Ṣùgbọ́n ní àkókò ẹ̀kọ́, àwọn olùkọ́ni ó dúró láti ṣàlàyé ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Ó yẹ ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kan sì wà tó jẹ́ pé ẹ ti láǹfààní láti kà tí òye ẹ sì bá mi sọ lórí WhatsApp number mi, káwọn bí ẹ̀mí Mósè ṣe àtúpalẹ̀ rẹ̀ fún wa, +2348124247703. A mú wá sí ojú ìwòran wa tó bá yẹ ní èyí tí ó yẹ kí gbogbogbò ká ti kẹ́kọ̀ọ́ lórí. Ẹnìkan náà ló béèrè ìbéèrè nípa ìyàtọ̀ tí ń bẹ láàrin ìwàásù àti ìkọ́ni ló jẹ́ ká mú wá. So tí ìbéèrè yìí náà bá ní ìkìmí nínú irú èyí tí a lè gbé jáde, á gbé jáde, tàbí kí á dá yín lò ní orí WhatsApp number wa. Ṣùgbọ́n ẹni tó fi béèrè yìí sọwọ́ sọ pé ká fi sí ẹ̀kọ́ jáde, ìyẹn ló fà á tí a fi gbé sí ìta báyìí kó lè bàa jẹ́ àǹfààní fún gbogbo wa. Ẹ̀kọ́ dá lórí ìwé mímọ́, kì í ṣe lórí èrò ara ẹni. A lè fẹ́ kẹ́kọ̀ọ́ ní ìsìnká kan máa sọ̀rọ̀ lọ dárí rárá. Ẹ̀kọ́ tí à ń kọ́ gbọ́dọ̀ ní ìfìdímúlẹ̀ pẹ̀lú ìwé mímọ́. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ̀kọ́ máa ń tọ́ka sí ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ìpìlẹ̀. Ìwé Tímótì kejì orí 3 ẹsẹ̀ 16 sí ẹsẹ̀ 17 àti ìwé Ìṣe àwọn Àpòstélì orí 17 ẹsẹ̀ 11. Ìkọ́ni máa ń ṣàlàyé ìtumọ̀ ẹsẹ̀. Ìkọ́ni máa ń ṣàlàyé ìtumọ̀ ẹsẹ̀. Bí ìkọ́ni bá mú àkòrí kan, yóò fọ́ sí wẹ́wẹ́, yóò fọ́ sí wẹ́wẹ́. Praise the Lord. Kì í ṣe kíkà nìkan rárá o. Ní àkókò ẹ̀kọ́ kákà wá kẹsí ọ̀rọ̀ Ọlọ́run gbòòrò rárá. Bí olùkọ́ni bá ti ń kà á, yóò sì máa ṣàlàyé rẹ̀ ní ọ̀nà tí yóò gbà yé àwọn tí ó ń gbọ́. Ìwé Nehemiah orí 8 ẹsẹ̀ 8. Ìkọ́ni ń kó ènìyàn díẹ̀ díẹ̀. Ó sábà máa ń jẹ́ ìlànà tó tẹ̀síwájú, kì í ṣe ohun tí ó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo bíi ti wàásù. Ìkọ́ni máa ń kọ́ni díẹ̀ díẹ̀. Nínú ìwàásù, oníwàásù lè sáré nínú ìwàásù gbúrúrúrúrúrú. Ẹjọ́, mo ti ń wágó, mo ti ń wágó, mo ti ń wágó, ìṣẹ́jú 5 ni wọ́n fún mi, mo ti ń wágó, mo ti ń wágó. Kì í sábà rí bẹ́ẹ̀, nítorí àwọn olùkọ́ni tí wọ́n bá ti ń kọ́ni ní ẹ̀kọ́, wọn èé sáré, wọn èé sáré. Wọ́n lè má parí ẹ̀kọ́ yẹn, ṣùgbọ́n wọn ò tún dá ìgbà tí ìtẹ̀síwájú rẹ̀ yóò wà. Nínú ìwàásù, àìsábà pín wípé ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí, ìfẹ́ yìí ó gún o, ìwàásù ìgún o, a wà á pín ní ìsọ̀rí mẹ́rin. Rárá, ẹ̀kọ́ ibi inú ẹ̀kọ́ la ti máa ń ṣe bẹ́ẹ̀. Inú ẹ̀kọ́ ò ní àti máa ń ṣe bẹ́ẹ̀. Ìkọ́ni ń kó ènìyàn díẹ̀ díẹ̀. Ó sábà máa ń jẹ́ ìlànà tó tẹ̀síwájú, kì í ṣe ohun tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Sẹ́ẹ̀rí tí ẹnìkan bá wá bọ́ sórí àga wàásù tí wọ́n sọ wípé ìwàásù tí a fẹ́ gbọ́ yìí, ipa mẹ́rin ni mo pín sí, àgbọ̀ ìkan ní òní, àgbọ̀ kan níjọ́ 8, àgbọ̀ kan níjọ́ 15, ìyẹn ò ti kúrò ní wàásù, ó ti di ẹ̀kọ́, torí ó ti ní ọ̀nà ìtẹnumọ́ nínú, ó ti di ẹ̀kọ́ kíkọ́. Àwa tí a bá ń tẹ̀lé sẹ́rànṣẹ́ yìí, Àwọn àkókò kan wà tí a kọ́ ẹ̀kọ́ nítorí kí a lè padà sọ́hùn. Àkórí ẹ̀kọ́ wa kan nítorí kí a lè padà sí ìjọba Ọlọ́run. Ẹ̀kọ́ kìíní sí ẹ̀kọ́ 20 ni ní tí à ń pè ní ẹ̀kọ́ nìyẹn. A máa ń pín ẹ̀kọ́ ní pínpín, ìwàásù ní pínpín. Ìgbà tí a kẹ́kọ̀ọ́ nípa àwọn ọ̀dọ́, ọ̀nà tí wọ́n lè gbà yàn, ẹ̀kọ́ kìíní sí ẹ̀kọ́ 20 ni pínpín ni a pín ẹ̀kọ́ yẹn ní ìsọ̀rí ìsọ̀rí. Ìwàásù ní pínpín, orí kan tí a bá ti múnú wàásù náà ni a máa ń sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n tí wàásù wa bá ti lè ní pínpín, a jẹ́ wípé ó ti di ẹ̀kọ́ o. Hallelujah. Ìkọ́ni mú ìdàgbàsókè àti ìdúróṣinṣin wá fún àwọn tí wọ́n ń gbọ́. A máa fẹsẹ̀ ẹni múlẹ̀ nínú ìjọ, máa fi ẹsẹ̀ àwọn Kìrìsìtẹ́nì múlẹ̀, àwọn tí inú ńlọ́wà fún. Mo sì ń bọ̀ lórí ẹ̀. Ìkọ́ni ń dojúkọ ìwà àti ìṣe, kì í ṣe ìmọ̀ nìkan, ọ̀rọ̀ ìmọ̀ nìkan kọ́. Ọ̀rọ̀ ẹ̀kọ́ kíkọ́ kọjá wípé ẹ̀ wọ́n kàn ní kí n kọ́ mo kọ́. Rárá, kì í ṣe nípa ìrírí rẹ nìkan, bí kò ṣe nípa kíni tí ìwé mímọ́ sọ. Ìkọ́ni a máa ń lo àpẹẹrẹ ìtàn àti ìlànà tí ó rọrùn nínú ìkọ́ni. Ìtàn tó bá sì sọ nínú èyí tó ti gbé ẹ̀kọ́ rẹ kalẹ̀ lé lórí gbọ́dọ̀ jẹ́ èyí tí ìwọ fúnra rẹ ó rí tọ́ka sí nínú Bíbélì. O lè mọ́ sọ fún ní ìsìn wípé èyìnbó kan ó lọ sí Amẹ́ríkà, gbàtò dé Amẹ́ríkà ó lọ sẹ́lẹ̀ṣẹ́ kan, á rí ẹ nínú ìwé Mátíù, ó lè rí nínú ìwé Mátíù. Praise the Lord. So lọ́pọ̀ ìgbà nínú ìwàásù, àwọn ìwàásù kan wà tó jẹ́ ìwàásù gbẹ̀fẹ́, ẹ̀kọ́ èsè bẹ́ẹ̀. Àwọn ìwàásù gbẹ̀fẹ́ wà, tẹ́ bá ti ń gbọ́ àwọn ìwàásù kẹyìn náà ti mọ̀ pé àwàdà lásán lélẹ̀. Ṣùgbọ́n kì í sábà sí ọ̀rọ̀ àwàdà nínú ẹ̀kọ́, torí pé àwọn olùkọ́ni ò ní àkókò tí wọ́n fi ṣòfò. Wọ́n mọ̀ pé èrèdí ẹ̀kọ́ tí àwọn ń kọ́ ni pé kó yé ọ, àwọn tí o sì lè rí, n tó lè gbọ́ tí yóò mú kí ìmọ̀ yìí ó tètè yé ọ ni àwọn ajínrere òní wọn ó ṣe. Ìkọ́ni ní ìwà pẹ̀lẹ́, sùúrù àti ìtọ́sọ́nà. Ìwàásù ọ̀sábà ni. Ní àkókò ìwàásù, ìwàásù yẹn máa ń jáde tàṣẹtàṣẹ, sani níbi ìjà, ṣùgbọ́n nínú ẹ̀kọ́, ẹ̀kọ́ máa ń jáde ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ jẹ́ wo àwọn ìyàtọ̀ tó wá wà. Mo ti sọ àwọn kọ̀ọ̀kan, màá tún máa mẹ́nu bà àwọn kọ̀ọ̀kan bí màá sì mú ẹ̀kọ́ ìwá sí ìdànù dúró. Àwọn ìyàtọ̀ tí ó wà láàrin ìwàásù àti ìkọ́ni nínú ìjọ. Ẹ gbọ́, kò sí ẹni tí kò lè wàásù nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run. Àpòstù lè wàásù, wòlíì lè wàásù, ajínrere lè wàásù, olùṣọ́ àgùntàn lè wàásù. Ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn ni wọ́n lè dàǹgájíá bí olùkọ́ni nínú ẹ̀kọ́. Ẹ jẹ́ kí n tó sọ, kò sẹ́ni tí ó lè wàásù. Àpòstù lè wàásù, wòlíì lè wàásù, ajínrere lè wàásù, olùṣọ́ àgùntàn lè wàásù. Torí wípé ìwàásù ní gbèdéke. Ṣùgbọ́n ẹ̀kọ́, ẹni tí Ọlọ́run bá fi rán ní kọ́, ẹni tí Ọlọ́run bá fi rán ní kọ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tó jẹ́ wípé àwọn náà lè kẹ́kọ̀ọ́, wọ́n ní orí ọ̀fẹ́ ẹ̀kọ́ kíkọ́. Hallelujah, wọ́n ní orí ọ̀fẹ́ ẹ̀kọ́ kíkọ́. Tẹ́ ẹ bá wá wípé kí wọ́n wá wàásù, tó bá wá jẹ́ pé olùkọ́ni lẹ fún ní wàásù, ẹ ti mọ̀ pé Ọlásùnkànmí Àlàbí ó gùdù dáadáa nípa ẹ̀kọ́ Bíbélì. Ẹ wá ní Mr. Àlàbí, tó bá dijọ́ 8 yìí lẹ́ wàásù fún wa o. Kò yà lẹ́nu, ìwàásù lẹ́ni kí n wà wọ́n kàn wọnú ẹ̀kọ́ lọ, kì í sẹ̀bí mi bórí ọ̀fẹ́ sí rínú ayé tèmi nu. Mo wá wípé kì í ṣe gbogbo wọn ni wọ́n dángájá bí olùkọ́ni nínú ẹ̀kọ́ kíkọ́. Bẹ́ẹ̀ náà ni ó ṣe rí fún olùkọ́ni tí ẹ bá fún ní ìwàásù, ń ṣe ni yóò kàn mọ́ mú ìwàásù wọnú ẹ̀kọ́. Tẹ́ ẹ bá ní kí ajé, tẹ́ ẹ bá ní kí àpòsítọ̀ wá kọ́ wá kẹ́kọ̀ọ́, tàbí kí wòlíì wá kẹ́kọ̀ọ́, especially wòlíì àti àwọn ajínrere, tẹ́ bá pé kí wọ́n wá kẹ́kọ̀ọ́, wọ́n kàn wọnú wàásù. Hallelujah. Ẹ̀kọ́ lẹ́ni wọ́n wá kọ́. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa báyìí lolúwa wí nínú ẹ̀kọ́ rárá. Ìyẹn lè ṣẹlẹ̀ ní wàásù. Ní àkókò tí wọ́n wàásù lọ, gẹ́gẹ́ bí wòlíì ìran lè wá, àsọtẹ́lẹ̀ lè wà nínú ní àkókò wàásù, ṣùgbọ́n ní àkókò ẹ̀kọ́ kì í ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá ní kí wòlíì wá kẹ́kọ̀ọ́, Tí ìran bá ti wá ń ṣẹlẹ̀ nínú ẹ̀kọ́, kì í ṣẹ̀bi rẹ̀. Gbogbo ẹ̀dá pọ̀ mọ́ra wọn ní bóore ọ̀fẹ́ Ọlọ́run ṣe rí inú ayé ti ẹnu. Kò lè dúró pẹ́ nú ọ́fíìsì yẹ. Ọ́fíìsì ẹ̀kọ́ kíkọ́, ọ́fíìsì tá a ti ń dúró pẹ́ ni. Ìwàásù àìdúró pẹ́ kì í pẹ́ púpọ̀. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́, oh God, ní àkókò ìbéèrè, bóyá wákàtí kan lẹ lò fẹ́kọ̀ọ́, ẹ lè fi wákàtí 4 máa dá ìbéèrè, kẹ́ ẹ mọ́ sì tún rí yanjú tán títí tí ó fi dìgbà mí. Ẹ já wá wo àwọn ìyàtọ̀ yẹn. Ìwàásù ń kéde kí ènìyàn yí padà. Ìwàásù ó ń kéde kí ènìyàn yí padà. Ìkọ́ni ń kó ènìyàn láti lóye kí ó sì dàgbà. 1A, ìwàásù ń kéde kí èèyàn yí padà. 1B, ìkọ́ni ń kọ́ ni láti lóye kí ó sì dàgbà. 2A, ìwàásù sábà máa ń fọwọ́ kan àwọn aláìgbàgbọ́ àti ẹni tó ṣubú. 2B, ìkọ́ni sábà máa ń ṣiṣẹ́ nínú ayé ọmọ ìjọ kí wọ́n lè ní ìpìlẹ̀ tòótọ́ nínú Jésù. 3A, ọ̀nà tí a fi ń sọ ìwàásù ń máa ń gbóná nínú ọkàn àwọn tó ń gbọ́. Wọ́n pé ní àkókò wàásù, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ní orí ọ̀fẹ́ yẹ káì, wọ́n mọ̀ tu ní bí ejò, wọn ò ní wojú ẹnikẹ́ni. Hallelujah. So ọ̀nà tí wàásù máa ń gbà jáde máa ń gbóná nínú ọkàn àwọn tó ń gbọ́. 3B, ìkọ́ni máa ń ṣọ́ra, ó máa ń ṣàlàyé ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀rí láti inú Bíbélì. Àti mo yàtọ̀ báyìí. 4A, ìwàásù lè mú ènìyàn wá sí gbàgbọ́. Ìwàásù lè mú ènìyàn wá sínú gbàgbọ́. 4B, ìkọ́ni ló mú ẹni tó gbàgbọ́ dàgbà kí ó bá lè mọ Ọlọ́run dáadáa sí i, kí ó sì dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Ìṣe àwọn Àpòsítélì orí 2 ẹsẹ̀ 41 sí ẹsẹ̀ 42 wípé, nítorí náà àwọn tí ó sì fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a bámtísì wọn ní ọjọ́ náà, a sì kà wọ́n 2,000 ọkàn kún wọn. Wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpòstélì. Àwọn tí wọ́n ti gbọ́ ìwàásù tá a ti mú wá chọ́ọ̀chì, wọ́n wá dúró nínú ẹ̀kọ́ tá a kọ́ wọn àti ìdàpọ̀ ní bíbu àkàrà àti nínú àdúrà. 5A, ẹ̀kọ́ máa ń ní ìwé. Ìyẹ́ wo bí mo ti ń sọ, ẹni pé bàbá ń kẹ́kọ̀ọ́, a máa ń tẹ ìwé. Hallelujah. Ìtumọ̀ ẹ̀ ni pé ihun tí mò ń sọ, ìwọ náà máa wò bí mo ti máa wò ó, rí pé tí mò ń sọ jáde wà nínú ìwé ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n ìwàásù kì í níwèé o. Wọ́n èsè ìwé fún wàásù o. Pásítọ̀ ní sọ wípé ìwàásù wa fún tòní wà lọ́wọ́ yí, ẹ máa wò nínú ìwé o. Rárá, ẹ̀kọ́ ní mọ́ níwèé. Àwọn ìyàtọ̀ tí ó ń bẹ níbẹ̀ nìyẹn o. Ìwàásù máa ń dojú kọ ẹ̀ á ti wà ní 6 6A. Ìwàásù máa ń dojú kọ gbogbo ènìyàn, bóyá ní ìta gbangba tàbí nínú ilé ìjọsìn. 6B, inú ìjọ ni ẹ̀kọ́ tí ń sábà máa ń wáyé. Inú ìjọ ni ẹ̀kọ́ kíkọ́ tí sábà máa ń wáyé. Ìwàásù lè wáyé ní òde ìjọ, ó sì lè wáyé nínú ìjọ, ṣùgbọ́n ẹ̀kọ́ inú ìjọ ló ti ń sábà máa ń farahàn. 7A, gbogbo ènìyàn ní ìwàásù máa ń dojú kọ. 7B, ẹ̀kọ́ máa ń dojú kọ àwọn ọmọ Ọlọ́run láti lè fi ẹsẹ̀ wọn múlẹ̀ ṣinṣin sí i. Gbogbo èèyàn, àtẹni tó ti mọ Ọlọ́run, àtẹni tí ètí mọ Ọlọ́run, àtẹni tó ti gba Jésù, àtẹni tí ètí gbà ni ìwàásù máa ń jáde sí. Ṣùgbọ́n ẹ̀kọ́ wà fún ìfẹsẹ̀ ọmọ ìjọ, àwọn tó ti gba Jésù, láti fi ẹsẹ̀ wọn múlẹ̀ sí nínú Kristi. Hallelujah. 8A, ìwàásù sábà máa ń dojúkọ àwọn ẹlẹ́ṣẹ̀ àti àwọn ọmọ Ọlọ́run. 8B, àwọn ọmọ Ọlọ́run nìkan ni ẹ̀kọ́ sábà máa ń dojúkọ, bí mo ti ṣàlàyé ní 7 and B. 9A, àkókò kúkúrú ni a máa ń lò lórí ìwàásù, kì í tó nǹkan. 9B, ìkẹ́kọ̀ọ́ máa ń gùn nítorí àwọn àlàyé àti àpẹẹrẹ tí ó pọ̀ nínú ẹ̀kọ́. Tá a bá ti parí ìwàásù, ìbéèrè ìbéèrè. Tá a bá parí ẹ̀kọ́, ìbéèrè máa ń wà. 10, àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àti ẹsẹ̀ Bíbélì máa ń pọ̀ nínú ìkọ́ni ju ìwàásù lọ. 11A, ìkọ́ni máa ń ní àkòrí àti àwọn ìsọ̀rí ìsọ̀rí. Ìkọ́ni Wọ́n mọ́ ní àkòrí àti àwọn ìsọ̀rí ìsọ̀rí. 11b, àkòrí yẹ topic kan tí ìwàásù bá ní ni a máa sábà dúró lé lórí láì ní ṣẹ̀ṣẹ̀ máa pín sí ìsọ̀rí ìsọ̀rí bíi ti ẹ̀kọ́. 12, ìkọ́ni fi àyè sílẹ̀ fún ìbéèrè lẹ́yìn ẹ̀kọ́ kíkọ́, ṣùgbọ́n kò sí àyè fún ìbéèrè lẹ́yìn ìwàásù. Bí olùṣọ́ àgùntàn bí wọ́n sọdá o ní àkókò wàásù, bí wọn ò sọdá o, ìyókù tó dijọ́ 8. Ṣùgbọ́n bí olùkọ́ni ọ̀bá sọ tó lọ́nà tí yóò gbà yí àwọn ọmọ àjọ, bí àwọn question ní àbáwà chọ́ọ̀chì yẹ, bóyá nínú ìbéèrè àti ìdáhùn ni wọ́n ṣe tí wọ́n fi sórí ọ̀fẹ́ lọ́jọ́ Sunday. Hallelujah. Torí bẹ́ẹ̀ ìbá ṣe náwó ẹ̀mọ́ ní ìbéèrè inú ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ alẹ́ ẹ̀kẹ́ sọ pé olùkọ́ni ó dáhùn, ẹni mẹ́tọ̀ náwó, èmi náà ní ìbéèrè sá o. A sì fẹ́ dá gbogbo wọn lóhùn kí òye ohun tí olùkọ́ni ń sọ kó lè bá yé gbogbo wọn. Ní òfin jẹ́ pé ìjọ mẹ́tọ̀ yẹ kí wọ́n jáde láago 12, ìbéèrè ni wọ́n yanjú tí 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 wọ́n fi sórí ọ̀fẹ́ yé dẹ̀dá ó dá púpọ̀. Ìtí wọ́n ń pè ní Sunday service nù, ìsìn ọjọ́ Sunday, ìsìn ọjọ́ Sunday nù, kí òye ń tá a kọ́kọ́ yé wa. Mo sì rọ́gbọ́ àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tá a láǹfààní láti bá fọ́nrán ẹ̀kọ́ ìpàdé bá a ti ń ṣe nílé wa lóòótọ́, ìwọ bòmíì ni, ṣùgbọ́n èrèdí ohun tí àkókò ìsìn Sunday fi wà ó ní gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó tán. Bórí ọ̀fẹ́ bá wà, jẹ́ alúlù kájọ ká yin Ọlọ́run, ká yin Ọlọ́run dáadáa. Ṣùgbọ́n ní àkókò Sunday school, ẹ já fún àwọn èèyàn ní àǹfààní láti béèrè béèrè nínú ẹ̀kọ́ tí wọ́n gbọ́. Àwọn ìṣẹ̀lẹ̀ mímọ́ ṣẹlẹ̀ tó jẹ́ pé àkókò Sunday school yóò forí sọ ìwàásù, tí àwa máa dojúkọ ẹni tí ọwọ́ tó kẹ́kọ̀ọ́ wípé ìwọ ló ti gba gbogbo àkókò. Òun kọ́ ló gba gbogbo àkókò. Iṣẹ́ tí ẹ̀kọ́ ń ṣe ni ẹ̀kọ́ máa ń yànnà náà gbogbo rẹ̀. Kò yà lẹ́nu wípé ní àkókò tí ẹ̀kọ́ jáde, tí àwọn èèyàn wárìrì, tó kálukú sì ń béèrè béèrè, tí olùkọ́ni sì ń fi tìfẹ́tìfẹ́ dá wọn lóhùn, tó sì mú ẹ̀rí jáde láti inú ọ̀rọ̀ Ọlọ́run, táwa rí pé ọjọ́ ti lọ, kò ní ìdí ẹmọ́kùnlẹ̀ jáde olùkọ́ni lẹ́bi ẹjá sórí ọ̀fẹ́ iléyá. Èyí ò dáa ju wípé ká kọ́ ẹ̀kọ́ ní àjàmbàkù, ẹ̀kọ́ ká kọ́ ní àjàmbàkù, ká pa àwọn èèyàn ní àpá àpátánú ẹ̀kọ́, ká wá sọ ẹ̀kọ́ di kò lórí, kò nídìí, kò nítumọ̀. Èyí tí àwọn èèyàn bá kọ́ ní gbogbo ọjọ́ Olúwa Sunday báyìí, ẹ jẹ́ kó máa yé wọn. Ẹ fún wọn ní àkókò tó tó, ẹ fún wọn ní àkókò tó tó. Lóòótọ́ ló jẹ́ pé ìjọ ní àkókò kọ̀ọ̀kan tí a ti là kalẹ̀ ẹ̀ ní aago 8 sí aago 9, ó ti ní tíjọ ó ṣe, ó ti ní ètò tó wà. Ní aago 9 sí aago 10, ó ti ní ètò tó wà. Kò yà lẹ́nu pé nínú ìjọ míì, 30 ìṣẹ́jú ní àkókò Sunday school. Kí lẹ fẹ́ kí olùkọ́ni yìí ó kọ́? Kí lẹ fẹ́ kó kọ́? 30 minutes. Nínú 30 minutes ẹ fún yìí, ibẹ̀ ni yóò ti béèrè béèrè, torí pé olùkọ́ni ò lè kọ̀ọ̀kan lè bẹ̀rẹ̀ ẹ̀kọ́, kò lè bẹ̀rẹ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀. Kí ó kọ́kọ́ béèrè wípé àkórí ẹ̀kọ́ wo la kọ́ ní jẹjọ? Kí ni ẹ ṣe àkósórí ẹ̀kọ́ wa àjẹjọ nínú ẹ̀kọ́ Sunday tó kọjá? So kó tó lè parí eléyìí, ti lọ bí ìṣẹ́jú 5, ó wá kù 25 minutes. Wọ́n kẹsì àkọ́sórí, wọ́n kọ ẹ̀kọ́ kíkà. Ìgbà wo ló tó fẹ́ wọnú Sunday school gangan tá a fún wọn ní 30 ìṣẹ́jú? Tó bá ṣeé ṣe, ẹjá bá wọn wá àkókò kún àkókò, ẹjá bá wọn wá àkókò kún àkókò. Àkókò ẹ̀kọ́ Bíbélì gangan ní iyọ̀ tí ó wà nínú church lọ́jọ́ Sunday. Àkókò ẹ̀kọ́ Bíbélì, àkókò ẹ̀kọ́ Bíbélì níbi tí Olúwa ti dìgbà sọ̀kalẹ̀ tó ń kọ́ wa ní ẹ̀kọ́ ní ẹgbẹ́sẹ̀ rẹ̀. Tí a bá ti bá wọn wá àkókò tó tó, ìyẹn dára, ìyẹn dára. Ṣùgbọ́n ní àkókò tí ìbéèrè bá pọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ìjọ Kristi, ẹjá fún gbogbo ìjọ láàyè láti béèrè béèrè ohun tí ẹlòmíì nílò lọ́jọ́ yẹnu. Ẹ má jẹ́ á fi dá ọjọ́ 8 pé tó bá di ọjọ́ 8 á tẹ̀síwájú. Ẹ mọ́ àwọn kan nílò rẹ̀ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yẹ fún gbé ayé ẹ̀mí wọn. Ẹ má jẹ́ á bá wọn sùn di ọjọ́ mi. Ìmọ̀ràn ní o. Kristi ló níjọ rẹ̀. Lórúkọ Jésù Kristi, yóò dára fún wa. Àwa ni Olúwa àkókò, àwa ni Olúwa àkókò iṣẹ́ ìránṣẹ́ tí Olúwa gbélé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́. Àwa la design rẹ̀, àwa la pín bó ti wà, a sì pé ẹ̀mí mọ́ sí wípé bá a ṣe fẹ́ kórí nìyẹn. So a lè bá ẹ̀mí mímọ́ sọ, a lè bá ẹ̀mí mímọ́ sọ. Yóò dára fún wa lórúkọ Jésù. Ẹ má gbàgbé pé ìgbaniwọlé ń lọ lọ́wọ́ o nínú ẹ̀kọ́ Bíbélì fún àwọn ẹni ìpè yìí náà. Bá forúkọ sílẹ̀, 5,000 náírà òní owó ìforúkọsílẹ̀. A san owó ẹ̀kọ́ lẹ́yìn tí a bá ti lè san owó ìforúkọsílẹ̀. Oṣù 6 péré la fi wà ní yàrá ìkẹ́kọ̀ọ́. Ibi tó dára sí jù ni wípé Orí ẹ̀rọ ayélujára ti WhatsApp ó ní ẹ̀kọ́ yìí ló ti ń wáyé. Èyí náà forúkọ sílẹ̀ lónìí. Ẹ má sì gbàgbé o láti pín ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ẹ jẹ́ kó kárí ilé, kó tó kárí oko. A tún máa pàdé nínú àwọn ẹ̀kọ́ wa míì tí ó ń bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Ìyẹn bí Kristi bá fẹ́. Tí yín ní tòótọ́, Ọlásùnkànmí Alábí.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ gbọ́ yìí ló wá láti iléeṣẹ́ ìránṣẹ́ ìyìnrere orí afẹ́fẹ́, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀, olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Alábí Jésù ń bọ̀. Fún ìbéèrè tàbí ẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà yìí: +2348124247703, +2348124247703. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa kí ó máa bá gbogbo yín gbé. Àmín ní orúkọ Jésù.